Ẹ kú dédé ìwòyí o. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ ni will tí àwọn èèyàn bá ń ṣe sílẹ̀ kí wọ́n tó kú. Will yẹn, mi ò mọ̀ ní Yorùbá, but bí ìwé tí èèyàn máa fi ń pín ogún fún àwọn ẹbí àbí àwọn ọmọ or loved ones. Ìyẹn ò sọ pé èèyàn máa kú tètè kú, but èèyàn máa ń ṣe é sílẹ̀ kó má sí àríyànjiyàn ní àárín àwọn tí èèyàn fẹ́ fún ní nǹkan in case tí èèyàn bá kú. Then will yìí, ó yẹ kí èèyàn ṣe níṣojú àwọn ẹni méjì tí wọ́n ń pè ní witness. Àwọn ẹni méjì yìí kò ní jẹ́ àwọn tó jẹ́ pé èèyàn fẹ́ fi ogún sílẹ̀ fún. Wọn ò ní nǹkan kan ṣe pẹ̀lú ogún, wọ́n kàn jẹ́ witness ni. Then tí wọ́n bá ṣe will, every time, maybe every year or two two years, bí wọ́n bá ṣe fẹ́, èèyàn máa máa amend, èèyàn máa máa ṣe adjustment sí àwọn ogún yìí. In case nǹkan tí èèyàn kọ sínú ogún, bóyá èèyàn tà á àbí èèyàn ò ní nǹkan yẹn mọ́, àbí èèyàn tún acquire more stuff, èèyàn á máa rí pé òun tún will yẹn ṣe from time to time. Ó wà important kí àwọn òbí máa ṣe will fún àwọn ọmọ wọn kó tó kú. So kò ní máa sí argument àbí ìjà láàárín àwọn ọmọ yẹn. Obìnrin náà lè ṣe will, ọkùnrin lè ṣe will. Will yẹn ni pé nǹkan báyìí ni mo fẹ́ kí wọ́n ṣe tí n bá kú o, bó ṣe máa pín àwọn nǹkan tí mo ní. Because a ti rí pé tí àwọn òbí bá kú ńgbà míì, tí wọ́n bá ṣe will sílẹ̀, ó máa ń fa ìjà láàárín àwọn ọmọ yẹn. Especially àwọn ọmọ míì tó jẹ́ pé wọ́n gbójú lógún. Because ìgbà míì àwọn parents yẹn, wọ́n ti fún èèyàn ní education pé kí èèyàn fi survive ní life èèyàn. But àwọn ọmọ míì, gbogbo nǹkan tí wọ́n bá fi sílẹ̀ fún wọn ló máa máa bá ẹlòmíì jà sí. A tiẹ̀ ti rí ní Nàìjíríà nígbà míì tó jẹ́ pé ẹlòmíì, àwọn ọmọ ẹ̀ á ti ta ilé mọ́ lórí kó tó kú. Torí ẹ̀ làwọn èèyàn ṣe máa ń kọ "not for sale" sáwọn ilé wọn. Èmi àti ẹ̀ tún go further, á ní tí lágbájá, wọ́n máa dárúkọ lágbájá yẹn, ọmọ wọn, pé tó bá fẹ́ ta ilé àwọn, pé káwọn kọ́ má ra ilé yẹn lọ́wọ́ ẹ̀ because àwọn ò sọ pé àwọn fẹ́ ta ilé. So it's necessary kí obìnrin àbọ́kùnrin kó ṣe will. Will yẹn máa jẹ́ kí àwọn ọmọ yẹn mọ̀ pé bí àwọn ṣe fẹ́ kán pín ogún àwọn nìyẹn. Ìgbà míì náà, èèyàn lè yan power of attorney ní àárín àwọn ọmọ yẹn tó máa jẹ́ agbẹnusọ wọn pé nǹkan báyìí, ó tẹ̀lé pé gbogbo àwọn ọmọ yẹn jọ, kó yan ìkan nínú wọn pé tí nǹkan kan bá ṣẹlẹ̀ o, bí ṣe fẹ́ kó pín ogún nìyí. So àwọn yẹn á ti mọ̀ pé ó ní power of attorney, pé ẹni tí àwọn òbí tí wọ́n choose nìyẹn láti ṣe àmójútó àwọn nǹkan tó fi sílẹ̀. So it's necessary because a ti rí ní ayé tá wà yìí sí pé àwọn míì ọ̀dájú ni wọ́n. Kàkà kéku má jẹ sèse ni á fi ṣàwàdànù. Wọn ò kọ̀ kó pààyàn lórí will. Wọn ò kọ̀ kó ṣe jàǹbá fún èèyàn lórí ogún tí àwọn òbí fi sílẹ̀. A ti gbọ́ rí tán, even ọmọ ìyá tó máa máa lépa ara wọn, tó máa máa sa òògùn síra wọn, tó máa lọ máa rí nǹkan mọ́ sílẹ̀ sí ilé tán fún èèyàn kan. Ìgbà míì, àwọn míì àti ẹ̀ ti gba owó ilé. Táwọn òbí wọn bá kú, ilé tó fi lẹ̀ fún counterpart, wọ́n á ti lọ gbowó ilé ní ẹ̀yìn. Wọ́n á ti loot gbogbo nǹkan táwọn òbí yẹn fi sílẹ̀ pàápàá kó tó kú. So ó necessary because ó máa ń fa ìjà tó jẹ́ pé ìjà yẹn ó tún máa bí lifetime ìjà ní láàárín àwọn ọmọ yẹn, which is not necessary. Èyí tó tún wá burú jù ní àwọn ọkùnrin tí wọ́n ní ìyàwó púpọ̀ tó dẹ̀ bímọ by different women. Ó ṣe kókó kó ṣe will ẹ̀ fún àwọn ọmọdé yìí because èèyàn ò fẹ́ ìjà, even kò sífẹ̀ẹ́ much láàárín àwọn ọmọdé. Ẹ̀ tún wá kú, ẹ̀ ní ṣe will sílẹ̀, ó wá di pé kí wọ́n tún máa lépa ara wọn. So it's necessary pé kí kọkùnrin ṣe will sílẹ̀. Ó necessary kóbìnrin ṣe will sílẹ̀ because àwọn ọmọ tíyàn bí láyé ìsìn, ẹlòmíì agbójúlógún ni wọ́n. Wọ́n ti fún wọn ní enough education. Ẹlòmíì ò seize opportunity yẹn láti better life ẹ̀. Nǹkan tí wọ́n fi sílẹ̀ fún àwọn tó fi sílẹ̀ fún wọn lọ́mọ máa jà sí. So which is not necessary.
Because a lot of parents, wọ́n ti fún yín ní education, but ẹlòmíì ò ṣe education, eré ló máa lọ máa ṣe school, á ra certificate, á ra diploma. Ìgbà tó yẹ kó dẹ̀ wáṣẹ́, kò síṣẹ́ because kò kàwé, ó ra gbogbo nǹkan tó fi lọ sí school ni. So ó necessary kí òbí kó ṣe will sílẹ̀ fún àwọn ọmọ ẹ̀, so kò ní síjà, kò ní sí pé wọ́n máa lépa ara wọn láti ṣe jàǹbá síra wọn, láti máa sa oògùn síra wọn, láti máa lọ rin nǹkan mọ́lẹ̀ sílé ara wọn, láti máa rán assassin síra wọn, which is not necessary, because kò sí nǹkan tá a mú wá sáyé yìí, kò sí nǹkan tá a máa mú lọ́nbẹ̀. Ó dàbí bàbá kan tó kú ni, tó ní 17 cows, 17. Ó fi 17 cows sílẹ̀ fọmọ mẹ́ta. Ó ní kí ọmọ kan kó gba ìdajì, ọmọ kan kó gba ìdá mẹ́ta, ọmọ kan kó gba ìdá mẹ́sàn-án. Làwọn ọmọ ẹ wá ní, "Ah ah, báwo ni àwọn ṣe fẹ́ pín 17 cows sí méjì?" Wọ́n wá lọ tọ̀ olùmọ̀ kan lọ, ìyẹn wá lòun mọ nǹkan tó máa ṣe. Ó wá fún wọn ní one more cow, so wá di 18 cows. So ó wá dá 18 cows sí méjì, ó jẹ́ mẹ́sàn-án. Ó fún kan ní, ó fún ìtọ́ ní kó gba half, ó fún ní mẹ́sàn-án. Ní tó yẹ kó gba one third, ìdá mẹ́ta, ẹ má bínú pé mo slow nípa òyìnbó ẹ, nípa Yorùbá mi, wọ́n fún ní mẹ́fà. Ní tó yẹ kó gba ìdá mẹ́sàn-án, wọ́n fún ní méjì. So tá a bá ro gbogbo ẹ̀ pọ̀ náà, ó sì bọ̀ sí 17. So bàbá yẹn wá gba one cow ẹ̀ padà. So imagine tó yẹ pé wọ́n tọ́ olùmọ̀ ẹ̀kọ́ tó jẹ́ ó ní wisdom lọ́sìn, wọ́n máa jà sí pé báwo làwọn ṣe fẹ́ pín 17 cows sí ọ̀nà méjì, ọ̀nà mẹ́ta, ọ̀nà mẹ́sàn-án. Ó yẹ, ó ṣe kókó, ó ṣe kókó gan-an fún àwọn ọkùnrin tí wọ́n ní ọmọ púpọ̀ by different women. It's very very compulsory láyé ayé ìsìn kó ṣe will fúnlẹ̀ fáwọn ọmọ wọn, because a lot of times ọ̀rọ̀ bí ìdígi ìdígi ó máa ń ba ilé jẹ́. A lot of people wọ́n believe ní ọ̀rọ̀ àwọn òun ṣọmọ ìyá mi, ìwọ lọmọ ìyá mi, even though ọmọ ìyá náà wọ́n sì máa bára wọn jà nígbà míì lórí will. But ó ṣe kókó kí bàbá kó tó kú kó yan power of attorney, kó ṣe sílẹ̀ pé eléyìí ló máa ṣe àbójútó nǹkan tí mo fi sílẹ̀, kó lè ṣe will with two witnesses tó ń ṣe family members, tó ń ṣe ẹni tó mọ̀, tó ń ṣe ẹni tó fẹ́ bá wọn pín nínú ogún, kó ṣe sílẹ̀. So tíyàn bá dẹ̀ ṣe sílẹ̀ bẹ́ẹ̀, court of law ó máa guide gbogbo nǹkan tí àwọn òbí èèyàn fi sílẹ̀ láti lè ṣe nǹkan tó fẹ́, because ìgbà míì tí àwọn òbí ò bá ṣe will sílẹ̀, court will come in, and court wọ́n come in ní ọwọ́ òfo. They will take 40% of everything táwọn òbí yẹn fi sílẹ̀. 60% ni wọ́n ṣe máa pín fún àwọn ọmọ. Then you don't know how many years tí ó yẹ pé àwọn court tó máa fi ṣe ẹjọ́, wọ́n lè wà lẹ́nu ẹ̀ for 3 years, 4 years, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So tèmi, opinion tèmi ni pé ó yẹ kí àwọn òbí kó ṣe will ẹ̀ fún àwọn ọmọ wọn, so kò ní sí jà, kò ní sí asọ̀, kò ní sí pé wọ́n rán assassin lọ bára wọn, kò ní sí pé wọ́n sàsí ara wọn, which is not, it's not okay by me, because kò yẹ kí ó le tó tó yẹn, because àwọn òbí tí wọ́n ṣe kínní sílẹ̀, tí wọ́n bá ṣe sílẹ̀ nǹkan, tó bá fi ogún yìí sílẹ̀, what will somebody do? Ó yẹ kí wọ́n máa rò pé tó bá fogún yìí sílẹ̀ nǹkan. So therefore, ó yẹ kí òbí kan ṣe will sílẹ̀, because wàhálà tó máa ń dá sílẹ̀ tó bá kú, ó máa ti ń pọ̀ jù fáwọn ọmọ míì, tó yẹ pé wọ́n wá sọra wọn di ọ̀tá, wọn ò ní máa bára wọn sọ̀rọ̀, wọn ò ní máa ro èrò dáadáa síra wọn. And sometimes irú nǹkan bẹ́ẹ̀ yẹn ó tún máa extend sáwọn ọmọ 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 ọmọ, which is not necessary. So to me personally, ó yẹ kí òbí, whether you are a lady or a man, ó yẹ kó ṣe will sílẹ̀ fáwọn ọmọ wọn, káwọn ọmọ yẹn dẹ̀ follow ẹ̀, kó dẹ̀ yan power of attorney, bóyá láàrin àwọn ọmọ, ó lè jẹ́ láàrin ẹbí náà pé nǹkan báyìí, because I remember one of our families, that's what he did. Ó yàn kan náà àwọn ọmọ ẹ̀ pé this is the person tí mo fẹ́ yàn, and everybody agreed to it kó tó kú. So ìgbà tí wọ́n dẹ̀ kú, kò sí jà, kò sásọ̀. Guidelines tí man yẹn fi sílẹ̀, everybody followed it. But a lot of times, ẹni tó níyàwó púpọ̀, tó bímọ púpọ̀, àwàlà yẹn ti máa ń pọ̀ jù fáwọn ọmọ yẹn gbà mí o. So therefore, Ó yẹ kí àwọn ọkọ tó níyàwó púpọ̀, tó bímọ púpọ̀, kó máa ṣe will lẹ̀ fáwọn ọmọ wọn. So kò ní sí pé wọ́n ń lépa ara wọn kiri, kò ní sí pé wọ́n ń sàsí ara wọn, kò ní sí pé á tún wá kárí ẹ̀fọ́ dà, wọ́n ní máa bára wọn sọ̀rọ̀, wọ́n á máa wish ara wọn ní nǹkan tí kò dáa, which is not necessary, because táwọn people yóò bá fogún yìí sílẹ̀ ńkọ́? Ó mà ṣe o. So therefore, ó yẹ kí àwọn òbí, obìnrin àbí ọkùnrin, kó fi will sílẹ̀ fáwọn ọmọ wọn. So àwọn ọmọ yẹn á lè follow guidelines wọn, and it might be recorded and be played after their death, pé kì í ṣe pé wọ́n coerce àwọn síbẹ̀, wọn ò threaten àwọn orí àwọn pé ńgbà tí àwọn ń sọ pé nǹkan báyìí ni kò ṣe nípa àwọn nǹkan táwọn fi sílẹ̀. So àwọn yẹn wọ́n á lè fojú ara wọn rí with two witnesses, and the lawyer might be present too, and that thing wọ́n present ẹ̀ fún àwọn ọmọ yẹn, àwọn ọmọ yẹn wọ́n á follow guidelines wọn, ju pé kí bàbá àbí ìyá wa kú, kẹ́ á máa léra yín kiri, kẹ́ máa sọ̀rọ̀ ara yín ní burúkú, kí ìjà máa dé, tó yẹ pé á tún extend further to the kids, to the children, àwọn ọmọ tó fi ogún lẹ̀ fún, which is not necessary. Kí Ọlọ́run Ọba kó máa fi ìṣọ́ ẹ̀ṣọ́ wa o, àní bọ́jọ́ ọlọ́jọ́ lọ. But ó necessary kí àwọn òbí kó ṣe will lẹ̀ fáwọn ọmọ wọn, especially àwọn ọkùnrin tó yẹ pé wọ́n níyàwó méjì, mẹ́ta, mẹ́rin, tó bímọ bóyá two children pẹ̀lú eléyìí, four children pẹ̀lú eléyìí, six children pẹ̀lú eléyìí. Kò sí, ìwà wa ò lè dọ́gba, ìrònú wa ò lè dọ́gba, bí a ṣe ìka yìí kò dọ́gba, bí a ṣe ní nǹkan tó kò lè dọ́gba. So some people, they are looking forward for the parents, pé gbogbo nǹkan tó bá filẹ̀ fún wọn. Àwọn míì náà, they are not looking forward to it, but they have bitterness in them, tó yẹ pé wọ́n máa bà gbogbo nǹkan tí àwọn parents yẹn fi sílẹ̀, wọ́n máa bàjẹ́ ni, torí inú wọn ò dáa. But the only thing tí èèyàn ò gbọdọ̀ gbàgbé ni pé ibi tí èèyàn ò sí, Ọlọ́run wà ń bẹ̀. Kò sí nǹkan tá a ṣe láyé yìí o tọ́lọ́run ò rí o. Ká má tanra wa jẹ. Bó bá ṣèkà fúnyàn, tó fi èrú gba nǹkan tí kò belong to you, karma awaits everybody. But it's very very important káwọn òbí kó ṣe will lẹ̀ fún àwọn ọmọ wọn. So kò ní síjà, kò ní sí asọ̀, kò ní sí pé wọ́n ń lépa ara wọn sí aburú. Kí Ọlọ́run Ọba kó máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa o. Àní bọ́jọ́ ọlọ́jọ́ lọ o. Peace out. Ire o.